Ẹ̀sìn tẹ́sẹ̀ ẹ fi glọ́sà sí, ẹ fi glọ́sà sí oje. Ohun tí wọ́n bá káàkiri ó dìgbà tó ń jẹ́ bá tó tán bá tí à ń lọ wọn kún gbogbo rẹ̀ náà ni. Ẹ sì sọ pé wákàtí kan lẹ́bi kojú náà lẹ́kùn kùkùkùn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀tẹ̀kùn tán yìí. Ṣé tẹ́sẹ̀ oje?
Ìyá mi ẹni kọ́ lù.
Ṣẹ̀bí tó ti múra tán. Ẹ ló ọ̀rẹ́ mi. Ah, yàmúṣẹ̀ wo ni? Ẹ mo ti ṣe tán, makeup náà ní dá mi dúró. Ẹ ọ̀hún makeup sí náà ni. Kí lọ́wọ́? Ìyá Jamiu ọwọ́ góòlù. Góòlù kíni? Èmi ọmọ wọ góòlù mọ̀mọ́ kan wọ́ kí wọ́n pè pẹlẹbẹ kan sétí pé bí kò mọ́ àyín náà là ń lọ. Ọwọ́ góòlù. Sáwọn góòlù ayé láti ń gbé káàkiri náà lọ́wọ́. Àwọn góòlù ayé àtijọ́, rẹ́píkà ayé àtijọ́. Sẹ̀bìlì lọ gbégbá góòlù mi wá fún mi. Mẹ́bí wọn náà mọ̀ pé ọ̀dọ̀ Empress underscore gold ní empire ní kí wọ́n kókọ rẹ̀ nà Empress_empire gold ní Instagram. Ọwọ́ rẹ̀ lèmi ti ra góòlù. Bẹ́ẹ̀ ni ìlú Dubai ní ti ń ta góòlù rẹ̀. Kọ́dà ń bẹ Nàìjíríà gan. Ṣé ìwọ̀ yìí ni? Àbí yìí ni kí n wọ̀ mọ́?
Ẹ ló pàǹpà.
Kí n lọ pàpà. Àwọn tí bí ń kọ́ yọ ti bí síta. Má bínú jàre Músẹ̀. Iná ni mò ń sọ sẹ́, mò ń gbọ́n tí mò ń sọ.
Labalábá.
Ṣé wo ò ní góòlù ni? Fọ́lò wa lórí Instagram ṣe Empress_empire gold ń ta ẹ ní ta góòlù tí mò ń wọ̀. Ẹ góòlù rẹ̀ náà ní. Ẹ̀sọ́ ọmọ yìí tí mo fi ra góòlù lọ́wọ́ rẹ̀ ni. Wo bọ́ bá rí mi pàtì ìwọ gan bèèrè mi. Ẹ̀yin yá ẹ̀yin ẹ̀dàkọ̀ ẹ̀yọ kìíní tí mi létí mi kẹ́ bá wọ̀ sí. Ẹ̀yin ra góòlù lọ́wọ́ rẹ̀ sẹ́ Empress_empire gold. Ẹ̀yin iná ni mo ti ń bọ̀ nísìn, mo dé tán. Sẹ̀bílì abọ́ ọ̀gbọ́n tó sọ ni tí mo ní góòlù lóríṣiríṣi.
Àwọn olóṣùn góòlù.
Àwọn súnmọ́ góòlù, àwọn góòlù ayé àtijọ́.
Ó jìnnà sí pàǹdà.
Ó di ó ti yí ọba. Ẹ dákun ẹ fi kejì sí.
Ìlú labalábá yìí.
Àǹtí gl lẹ́wọ̀ sọ̀rọ̀ yìí sẹ́yìn ọ̀gbọ́n nípa Empress_empire gold tí mo lórí Instagram. Èmi ló dé tẹ̀ ń wọ GL kiri náà. Gbogbo owó tẹ̀ ń gbà lọ́wọ́ wa náà ẹ lè ra góòlù. Kí ló tẹ̀ tí bọ́nú? Èmi ló tẹ̀ tí bọ́nú náà. Kí ní pa yín lẹ́ ẹ mọ̀mọ̀ dáná? Ẹ wo ẹ tí ọba ti lè ra góòlù lọ́wọ́ Empress_empire gold lórí Instagram, ẹ dákun ọmọ àmọ́ sinmi kọ sẹ̀bí ní sọ̀rọ̀ tó pè wá.
Wọ́n ta ṣe bó ṣe mọ náà. Kò sí ẹ mú débẹ̀
Bẹ́ẹ̀ wọ́n ta 1 gram, 2 gram, 3 gram, 4 gram, 5 gram.
Ẹ sọ agbó.
Wọ́n sì deliver worldwide. Wọ́n bá káàkiri. Ẹ ṣe ń tẹ́sí. Ọ̀yá pẹ́ńdàsì pàǹpà yìí ní wọ̀ sí fi tó kù
Mo fẹ́ kẹ́ lu labalábá yìí náà.
Kí n wọ̀ yìí náà mọ. Ọ̀yá ẹ bá ń jẹ gbogbo rẹ̀ pọ̀. Góòlù mẹ́wàá ní wọ̀ pọ̀ ní ìsìn. Ọ̀yá ọ̀yá tún kẹta tún kẹta kọ́ dá mi lóhùn.
Wọ́n gbọ́dọ̀ Empress nìkan ló
Ọ̀yá ìkejì fún. Ìkejì kíákíákíá. Èmi láyé mi. Ìkẹrẹ̀ torí àlọ́ kó mọ́. Wọ́n lọ wa góòlù orí ibú kan sọ́rùn. Sáwọn wo mẹ́ta ni ẹ wọ̀ pọ̀ fún mi.
Panda.
Ẹ̀dá kíákíá kíákíá mẹ́ta ni ẹ wọ̀ pọ̀. Ẹ wọ gbogbo rẹ̀ sọ́rùn mi. Ẹ wọ̀ pọ̀ mọ́. Cut.